Ní àbí wèrè lọ́yà yìí? Ẹ mọ tí kàrí àbí tèrè? Kábíyèsí ń bọ́ yín láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ẹ wàá fẹ́ ṣiṣẹ́ ọba. Ẹ ewúrẹ́ yín yó tán, ọfọgbà yan, àgùntàn yín bùṣe gàdà, ọwọ́ tàpá sí èrí. Ẹ dákun, kí ló dé tẹ̀ ẹ̀rọ kú ọba?
Ìyá wa, àwa náà kì í ṣe agbọ́rú ẹbọ mọ́rù. Ọ̀fìnkìn ló ṣe mí lówùúrọ̀ yìí.
Ọ̀fìnkìn ló mú ọ láàárọ̀ yìí. Ẹ dákun, ẹ̀yin tó kù wà nǹkan o.
Ìyá wa, ẹ má bínú, mo gbàgbé sùn lọ ni.
Ọ̀sùn gbàgbé, eyín ọmọ ọ̀sùn gbàgbé lóòótọ́ bọ́bá rẹ̀ yìí. Pẹ̀lẹ́, dákun mọ́ bínú o pé mo dọ̀run mọ́ ọ lójú. Ọ wà padà lọ rèé sùn. Ẹ ọ sùn dáadáa, bọ́ bá ti wọ́n kó ṣẹ̀ṣẹ̀ jí, ọ padà sójú oorun rẹ̀. Ẹ̀wọ́n ló tún bá sùn nù yín. Ẹ̀wọ́n mi ò bá ṣiṣẹ́ ọba kò ní dá fáwọn tó ní yín, ìran yín ò ní jèrè. Ẹ jẹ́ n tún mú yín.
Orí mi máa ṣe jẹ́ ń jìyà láyé, mo tọrọ. Kẹ̀dá mi máa ṣe jẹ́ ń ṣẹ̀ṣẹ̀ mi gbé.
Ọ̀wù olórí Kíkẹ́lọ́lá, irú inú wo ló lè bí ọ tó tó báwọn tó fi gbẹ̀mí ọmọ èèyàn báwọn?
Kábíyèsí, wọn ò gbódìdí ẹ̀mí lẹ́nu èèyàn o. Ẹrú ọba lásán lásán ni mo rán lọ́rùn àsàǹtẹ̀.
Ó sì wá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ó lè jẹ́ lọ́rùn. Gbọ́n mi ná, ṣé kìí ṣe bá a ṣe bẹ́rù náà lábọ́mọ ni, àbí kìí ṣe bá a ṣe bọ́mọ la ṣe bẹ́rù?
Kábíyèsí, ẹ má wò bá a mọ̀ àkílódé. Lóòótọ́, àtọ̀ ààrẹ la fi bẹ́ sí, àtọ̀jà la fi bá gbò, àmọ́ bẹ́ẹ̀ kẹ́ ẹ bá lóun ṣe bí olóbùrú nígbó, kò lè lóhun àrìn kínkín. Ọmọ ń jọmọ, ẹrú ń jẹrú.
Showing now on Okiki Premium TV.